Mo kí gbogbo olólùfẹ́ ètò Akọni Ìgbà Ìwáṣẹ̀ káàkiri àgbáńlá ayé, lọ́kùnrin lóbìnrin, lọ́ba níjòyè. Wọ́n ní ẹni a bá fẹ́ràn là á jíjó ẹ̀, là á sì wòran ẹ̀. Mo dúpẹ́ fún gbogbo ìfẹ́ tẹ́ ní sí ètò Akọni Àrọ́bá ọmọ Aláàfin Òjó Pàṣẹkẹrẹmọdé ọmọ Àtìbà. Lórí ètò lénìí, kókó tá a fẹ́ gbéyẹ̀wò òun là ń pè ní ikú Ṣẹ́ríkì Ìyápọ̀, ikú akọni Ṣẹ́ríkì Ìyápọ̀ ní ìlú Ìbàdàn ní 1877. Lábẹ́ eléyìí, ta ló bí Ṣẹ́ríkì Ìyápọ̀ lọ́mọ? Kí sì ni ẹ̀ṣẹ̀ rẹ̀ tó fi di wípé wọ́n fi aṣọ ikú ránṣẹ́ sí, ìyẹn red cloth? Bákan náà ẹ̀wẹ̀, ta ló pàṣẹ ikú fún Ṣẹ́ríkì Ìyápọ̀? Níbo ló kú sí? Kí ló ṣẹlẹ̀ nílùú Ìbàdàn àti nílẹ̀ Yorùbá lápapọ̀ lẹ́yìn ikú Ṣẹ́ríkì Ìyápọ̀? Ìtàn fìdí ẹ̀ múlẹ̀ wípé Ìbálógun Ìbíkúnlé tí sọmọ Ògbómọ̀ṣọ́ nílùú Ìbàdàn ń ló bí Ṣẹ́ríkì Ìyápọ̀ lọ́mọ. Balógun Ìbíkúnlé yìí àti ẹ̀gbọ́n ẹ̀ tá ń pè ní Tókí, wọ́n jọ wá láti ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n sì fi Ìbàdàn ṣelé nítorí iṣẹ́ ogun ni. Ṣẹ́ríkì Ìyápọ̀ wọ́n bí nílé ẹ̀ṣọ́, ó mumi ẹ̀ṣọ́, ó jẹ́ńjẹ ẹ̀ṣọ́, ó hùwà ẹ̀ṣọ́, ó sì rìnrìn ẹ̀ṣọ́, bẹ́ẹ̀ náà ló wọṣọ ẹ̀ṣọ́, ó ní bùbá àtagbádá ẹ̀ṣọ́ lọ́wọ́, bẹ́ẹ̀ ni bàtà ẹ̀ṣọ́ ò wọ́n lẹ́sẹ̀ rẹ̀. Akàsálíkà Ṣẹ́ríkì Ìyápọ̀ ó kúkú ẹ̀ṣọ́ ní ọjọ́ 17 oṣù kọkànlá 1877. Kí ló wá fa sábàbí àwọn ọ̀rọ̀ tá à ń wí yìí? Ẹ já sọ díẹ̀ nípa ìtàn Ṣẹ́ríkì Ìyápọ̀. Ṣẹ́ríkì Ìyápọ̀ ó jẹ́ jagunjagun táyé ń fẹ́ràn, tìlú ń fẹ́ràn, tí gbogbo Ìbàdàn sì fẹ́ràn rẹ̀, tó ní ẹni ayé bá ń fẹ́ Elédùmarè ń fẹ́ lọ̀rọ̀ Ṣẹ́ríkì Ìyápọ̀. Ààrẹ Látòsà Ọbádòkè Muhammadu ìló yan Ìyápọ̀ ní Ṣẹ́ríkì, ló fún lóyè Ṣẹ́ríkì ní 1873, torí ààrẹ Látòsà fúnra ara rẹ̀ ó gorí oyè, ó gorí àṣẹ gẹ́gẹ́ bí ààrẹ ọ̀nà kakanfò ní ọjọ́ 3 oṣù kẹwàá 1871. Lábẹ́ eléyìí, ààrẹ Látòsà Ọbádòkè Muhammadu ń bẹ̀rù ìdílé tí Ṣẹ́ríkì Ìyápọ̀ ti wá, èyún ìdílé Balógun Ìbíkúnlé. Ẹ máa gbọ́ tí a ní àgbàlá Ìbíkúnlé ó ju oko bàbá ẹlòmíì lọ, tàbí ṣùgbọ́n kan ò sí, gbogbo ayé, gbogbo Ìbàdàn, gbogbo ilẹ̀ Yorùbá, wọn ò lè gbàgbé Balógun Ìbíkúnlé gẹ́gẹ́ bí jagunjagun. Ìdílé kejì tó tún gbóná, tó tún yọ ọrùkú nígboro ìlú Ìbàdàn, òun ní Ìdílé Basọ̀run Ògúnmọ́lá, Ògúnmọ́lá bàbá Ọmọsá, Ògúnmọ́lá bàbá Ìlọ̀rí, Ògúnmọ́lá bàbá Ọ̀ṣun. Ìlú kan tí a ń pè ní Fésù níwòó ìní Ògúnmọ́lá, Basọ̀run Ògúnmọ́lá ń ló ti wá kó tó fi Ìbàdàn sílé, torí gbogbo àwọn akọni ìlú Ìbàdàn, irúwọ́ ògìrì wá, iṣẹ́ ogun ló jẹ́ gbogbo wọn wà nìbàdàn. Òwú wà ń bẹ̀, Ìjẹ̀bú wà ń bẹ̀, Ẹ̀gbá wà ń bẹ̀, Ibà wà ń bẹ̀, Ìkìrun wà ń bẹ̀, lóríṣiríṣiríṣiríṣi. Ifẹ̀ náà ò gbẹ́yìn tí wọ́n dá àwọn akan. Ìdílé Ìbíkúnlé àti ìdílé Ògúnmọ́lá, Ààrẹ Látòsọ Bádòkè Muhammadu ń ṣe lára àwọn ìdílé mọ̀wọ̀n wọ̀nyí, torí àwọn ọmọ tí wọ́n dilé wọ̀nyí mú, wọ́n tójú bọ́, wọ́n sì ṣe gudugudu méje yàyà mẹ́fà tí sí ogun bá ti dé. Lábẹ́ eléyìí, Ààrẹ Ọbádòkè Muhammadu ìwà ń wá ọ̀nà tí kanú àwọn méjèèjì tí ó fi ṣubú. Ó ń wá ọ̀nà tí Sẹ́ríkí tí ó fi ṣubú, ìsì ń wá ọ̀nà tí Ìlọ̀rí ọmọ Ògúnmọ́lá tí ó fi ṣubú. Ó wá ṣẹlẹ̀ wípé ní ọdún 1874, ìròyìn kan látọ̀ sísà Ọbádòkè Muhammadu nìbàdàn wípé Ògèdèngbé agbógungbòrò ń da àwọn Èkìtì láàmú, pàápàá jùlọ ìlú kan tí a ń pè ní Ìṣẹ̀. Káwé àfọ̀ ẹni afẹ́ sunjẹ tí wọ́n fi kó rárá. Kàkà kí Látòsísà ó rán balógun tàbí ọ̀tún balógun lọ, Sẹ́ríkí àti òsì balógun, torósì balógun nìlọrí ọmọ Ògúnmọ́lá, ó bá ní káwọn méjèèjì ó lọ. Ó sì mọ̀ pé àwọn méjèèjì iná àtẹ̀tù ni àwọn méjèèjì, ọmọdé tí ń ṣe bí àgbà ni. Ó wá rán àgbàlagbà kan tí a ń pè ní Olúpọ̀yí. Olúpọ̀yí yẹn, ó jẹ́ bí bàbá àṣàlẹ̀ fún gbogbo wọn. Ó ní kó tẹ̀lé wọn lọ sójú ogun yẹn. Àbálọ àbábọ̀, Sẹ́ríkì àti Òsì Balógun wọ́n kúrò nígboro ìlú Ìbàdàn ní ọjọ́ 7 oṣù kejìlá 1874. Bí Ògèdèngbé ṣe gbọ́ pé àwọn Ìbàdàn ń bọ̀, ń ló ti fi oko ṣe aṣọ. Kò jẹ́ káwọn Ìbàdàn dé kó káwọn ọmọ Ìṣẹ̀, ó sá kúrò ní toró mọ tí Ìbàdàn jẹ́. Ìbàdàn ni ó jẹ́ǹjẹ́ Ìbàdàn, ó mọ ọmọ Ìbàdàn, ó wọ aṣọ Ìbàdàn, ó mọ tí ń jẹ́ Ìbàdàn. Ìyẹn Ògún, ìyẹn Ògèdèngbé Agbógungbòrò. Torí ń gbò sá kúrò ní Iléṣà nígbà tí ọ̀dọ́ ilé tó fúnlẹ̀ mọ́ àtòwọn ọmọlé, òun pẹ̀lú ọmọlé àtòbéńbé, Ìbàdàn wọ́n sá lọ. Ọ̀dọ̀ Bàdà kí ikọ̀ ìní Ògèdèngbé dúró sí. Bàdà kí ikọ̀ ló kọ́ ní sí ogun, bó tiẹ̀ jẹ́ wípé ó ti mọ ogun jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ó tún jẹ́ akin sí akin. Ah, wọ́n máa ti ń ṣẹ́jú sí mi. Ó dáa. Ìtò tí ó ṣẹlẹ̀ ni pé lágbára Ọlọ́run, ẹ bá mi pàdé ní abala kejì lórí ikú akọni Ṣeríkì Ìyápọ̀. Mo fi àsìkò yìí sọ fún gbogbo ayé wípé ìwé yìí, ìwé tí mo ṣe tá ń pè ní Ọ̀rànyàn, ìwé tó kárí ilé tó kárí oko tó sọ nípa ọ̀pọ̀lọpọ̀ ìtàn àwọn akọni ni. Ẹ wá rà á, 5,000 ni, ṣùgbọ́n tá a bá fẹ́ send ẹ̀ sí yín, ó jẹ́ 7,500. Ẹ pè mí kí n wá bá yín darí ètò. Ẹ share programs yìí, ẹ dẹ̀ Follow ẹ̀, kẹ́ ẹ comment ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tó bá di ọ̀la ọjọ́ Jímọ̀, ọjọ́ Sátidé, ẹ bá mi pàdé ní live program láàrin agogo 9 sí 10 lọ́la ní o, ọjọ́ Sátidé, every Saturday, bẹ̀m̀bẹ́ ọ̀rọ̀ yóò tún wáyé. Ire o,